Ti wà. Àwọn Haúsá Fúlàní ti kọ lẹ́tà sáwọn ọmọ Ìgbò. Protest ti ń lọ ní ìgboro. Ebi ń pa wá o, ẹ Nigeria leadership, Tinubu must go. Oríṣiríṣi protest ló ti ń lọ. Ìgboro ti dàrú, pressure ti wà. Ẹ o, èmi Yorùbáwùyí of Yorùbá Nation, lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, mo yọwọ́ mi, mo yọ ẹsẹ̀ mi, mi ò lọ́wọ́ sí. Show tí mo fẹ́ ṣe yìí, ó máa jẹ́ bí advice tàbí ká ní pé fún àwọn kan tí wọ́n bá gba ohun tí mo fẹ́. Ẹ̀yin lẹ́ máa select ní comment section bóyá ẹ̀yin máa dá sí àbí ẹ̀ ní dá sí. Lẹ́tà táwọn Haúsá Fúlàní kọ sáwọn ọmọ Ìgbò, ọmọ Ìgbò kan ti bọ́ tàǹsì. Má bẹ̀rẹ̀ sí ní play àwọn protest yẹn fún yín bó ṣe ń lọ. Àṣé èrò mi tó ń jó, tó ń jó lórí omi, ẹni lùlù fún bẹ̀ nísàlẹ̀ odò, ṣe bọ́lọ́run ló bá wa ṣe. Ọ̀rọ̀ wa ló sọ wọ́n di bestie, ọ̀rọ̀ wa náà ló máa padà tú yín ká. Èmi Yorùbáwùyí, èmi ò ní dá sí i. Wọ́n láwọn Haúsá Fúlàní kọ lẹ́tà sáwọn ọmọ Ìgbò, wọ́n ké gbàǹjarè nílẹ̀ Yorùbá. Àwọn kan bọ̀tà, wọ́n ń ṣe protest, ebi ń pa wá, Tinubu must go. Lẹ́nu yín, ok, ẹ jẹ́ àwo protest yẹn ná. Ṣùgbọ́n ká tó wo protest yẹn, ọmọ Ìgbò kan ti bọ́ta, gbogbo ẹ̀ lè máa rí wò. Ó sọ̀rọ̀, ó ní the Yorùbá people dem go do mẹ́ẹ̀ẹ́. Ó láwọn Haúsá dem go do mẹ́ẹ̀ẹ́. Ó láwọn ò ní dá sí i. Èmi náà bá advice pé àwọn ọmọ Yorùbá, Yorùbá Nation àtàtà is an advice o, tó bá wù yín. But to me and àwọn tó bá gba advice mi pé àwa náà ò ní dá sí lẹ́tà tí wọ́n kọ sí yín, ẹjọ́ máa yanjú ẹ̀ láàrin ara yín. Ọmọ ẹni oníṣèdí bẹ̀bẹ̀rẹ̀, ọmọ wa ti ṣèdí pàǹpà àti fi ilẹ̀kẹ̀ sídìí ọmọ wa. Ok, ẹ já wo protest tó kọ́kọ́ ń lọ ná. Ẹ Tinubu must go tó lẹ́rìí yẹn. Wàhálà ti wọ, wàhálà ti wọ. Go back end Nigeria leadership. Ok, ẹ wá ń kọ lẹ́tà síra yẹn, ẹ kọ́ pẹ́.
Ojoojúmọ́ la máa ń ṣe lọ ẹ̀ ní sórí ire.
Ta ló mú cocaine?
Ó máa lọ ni, ó máa lọ. Tinubu is overrated. No more Tinubu.
Pressure ti wà.
The pressure is too much.
Pressure ti wà báyìí o.
It's too much.
Ó ti sú yín. Ebi ń pa ọlọ́pàá o, ebi ń pa everybody. Ebi ń pa anybody.
Ebi ń pa mí o. Ebi, ebi, ebi.
Ọmọ Yorùbá pẹ̀lú ẹ̀fẹ̀. Ilẹ̀ Yorùbá nìyẹn. Ẹ wọ ẹlẹ́ẹ̀kejì náà ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin náà sọ̀rọ̀ sá.
Obìnrin ò lè lo kọ́mú mọ́, kọ́mú tí wọ́n.
Ló gba ilé ẹgbẹ́.
Wọ́n ń gbowó, kò sí wọn o. Ó sú àwa, ebi ń pa wá, ebi ń pa wá o.
Ó ti sú everybody. Ẹ má ti jẹ.
Bàbá mú ₦10,000 lọ sọ́jà. Báàgì rice kan 70,000, 75. Báàgì rice.
Mo fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ sókè wèrè, ṣé sọ̀rọ̀ sókè wèrè. Ọmọ Ẹ̀gbá lèmi bá wà, ọmọ Abẹ́òkúta. No, ọmọ Abẹ́òkúta lèmi bá wà, ọmọ Abẹ́òkúta. Kí ló dé àsìkò Tinubu yìí? In fact, ayé ẹ̀ ti bàjẹ́. Yíbo ṣe Haúsá ṣe kò rí báyìí. Kí ló dé tó ayé pé àsìkò tí ló wá wọ́n tó yìí? Kí ló dé àsìkò tí ló wọ́n tó yìí? Kí ló dé? Ẹ ọmọ Abẹ́òkúta lèmi o bá wà.
Owó, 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 kí ló dé? Ẹ tẹ̀ wà lórí ìjọba, ẹ náà ṣe ìjọba lórí kíni? Ẹ ń lọ mọ́tò, ẹ sí owó, owó lọ́wọ́.
Ẹgbẹ́ gàrí máa ń fà pure water ₦50. Ó ti lè jẹ́ bí pàdé.
Tẹ́ fẹ́ lórí ẹ̀jẹ̀ àbọ̀tà tí ọba rọrùn fún yín, kẹ́ fi ìjọba sílẹ̀. Ayé yín.
Ìyá yẹn má yàgbẹ́ sára. Ẹ̀yin náà lẹ́jọ́ Wa ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, ọmọ wa ò ṣèdí pàǹpà, ọmọ wa ò ṣèdí yẹ̀mẹ̀kẹ̀, ọmọ wa dẹ̀ sí ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ní àti filẹ̀kẹ̀ sí di bàbá. Àti ẹgbẹ́ ṣe àmàrí bàbá. Bàbá wa ò gbọ́dọ̀ sọnù o. Ṣé mo pé mo ń pariwo fún yín? Bàbá lọ Sáúdí, wọ́n ya fọ́tò lọ Sáúdí, wọ́n ti Sáúdí dé, àrí fọ́tò bàbá. Ẹ bá dán wèrè wo. Ara àwọn ọmọ Ìgbò yìí náà ló ṣe fídíò kan táwọn èèyàn ń send sí mi tó pè ní ẹ̀hún President Shettima. Kí ló dé? Ẹ̀yin ọmọ Ìgbò, àfẹ́ bá yín jà, ẹ jẹ́ a face one common enemy. Now wọ́n ti wá rí i pé ẹ ti ń preach hatred nípa Yorùbá púpọ̀, àdẹ̀ ń dákẹ́, ò fẹ́ bá yín jà. Ọlọ́run, mo dẹ̀ rí i pé àwọn kọ̀ọ̀kan tí wọ́n preach, tí wọ́n mọ̀ ohun tó ń ṣẹlẹ̀, wọ́n àwọn náà pa àwọn Yorùbá wa náà ń pa yín. Now àwọn Fúlàní wá gbẹ̀yìn because wọ́n ti rí àwọn preaching tẹ́ ń preach tí few of you, díẹ̀ nínú yín náà ni, few of you ni, because àwọn few Yorùbá náà preach against the Igbo. Now wọ́n wá gbẹ̀yìn nísìn. Ẹ lọ sí Voice of Hausa, wọ́n wá lọ kọ lẹ́tà sí àwọn ọmọ Igbo. Ohun tí wọ́n kọ sí wọn òun ni mo fẹ́ ṣò fún yín. Dear Igbo brothers and sisters, Voice of Hausa òun lẹ́ ń wò yẹn o. Dear Igbo brothers and sisters. Oh, àwọn people yìí, wọ́n máa ń bìdí pé àwọn onílàákàyè kínkínní kan. So àwọn Haúsá ti di brothers and sisters yín, wọ́n ti kúrò ní ọmọ yánmírín. But you guys call we all call them yánmírín. Yes. So nísìnyí tẹ́ ẹ fẹ́ fèsì Tinubu, ẹ fẹ́ fèsì Yorùbá, wọ́n ti wá di brothers and sisters yín. Ẹ ti wà wípé ilẹ̀ ń pè wọ́n ní infidel, aláìnígbàgbọ́, aláìlẹ́sìn. How can an infidel be your brother and sisters now? Nítorí pé ẹ fẹ́ dojú ogun kọ Yorùbá. Ẹ bá mi share fídíò ìkókàn sẹ́hùn Simon Ekpa tó ń dagbẹnusọ àwọn Nnamdi Kanu. Tó bá wọn ẹ̀yin Ìgbò, kẹ́ ẹ gbà kí wọ́n wọlé sí yín lára, kẹ́ ẹ wá dojúkọ Yorùbá, kò sí wàhálà. Ọ̀run máa wó ni, kò kí ń ṣèmọ̀ràn ẹnìkan. Àáfàá tó sọ pé èèyàn máa mú ni, ọmọ tiẹ̀ náà ò ní jẹ tíra. Àwọn ò fẹ́ bá yín jà kankan. We don't have problem with the Igbos, but ẹ wo ọpọlọ sọpọlọ ní ká pè àbí jìbìtì, ṣé làákàyè ní ká pè àbí àlùmọ̀kọ́rọ́ yìí tí àwọn Haúsá wá fẹ́ lò fún àwọn Ìgbò nsìn láti dojú ogun kọ Yorùbá? Kò funny, ó funny. Bí ó ṣe funny náà ló ṣe funny. Dear Igbos and sisters and brothers, let bygone be bygone. Ó lẹ́wọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi yẹn, mo mọ̀ọ́mọ̀ gbé péjì wọn náà sí ni. Let bygone be bygone. What are the bygones? What are the things that ti ṣe fáwọn Igbo tẹ́ fẹ́ kí bygone be bygone nísìn, kẹ́ lè fi Yorùbá palẹ̀ everything mọ́? Ọmọ Yorùbá, ṣó ń kílí ẹ̀ṣà? Ṣé ń get ẹ̀ṣà? Kí ni tó jọ ṣe láàrin ara wọn? Kí ló ti dà wọ́n pọ̀? Àwọn ìwà wo ni wọ́n ti wù sáwọn Ìgbò tẹ́lẹ̀? Ẹ̀yin tẹ́ bá gbọ́ English, ẹ bá mi túmọ̀ ẹ̀ sí English o. Àmọ́ mọ̀ pé Simon Ekpa á rí interpreter tó máa interpret ẹ̀ fún dáadáa. And ní comment section, bá wa fi English kọ́ ní comment section. Tẹ́ bá gbọ́ English, ẹ̀yin tẹ́ bá dẹ̀ gbọ́ English bí Yorùbá wuyì náà, ẹ bá wa fi Yorùbá kọ́ ní comment section. We should all ask Simon Ekpa because he is the speaker of Biafra now. We should all ask him what are the things tí wọ́n ti ṣe fún wọn, fún àwọn ọmọ Ìgbò. We all remember láyé Buhari bó ṣe ń deploy Operation Python Dance, Operation Crocodile Dance, Operation Gidigidi Dance, bó ṣe ń pa wọ́n bí ẹran, wọ́n pa ṣégè bá àdáyà sí wọn lára. Now wọ́n ní let bygone be bygone so they can face Yorùbá. Wèrè ní súná yín.
Wèrè òun lorúkọ yín. So all those Igbo youths that were massacred láyé Buhari, tí wọ́n pa wọ́n nífọ̀nà fooru, wọ́n pa títí wọ́n pa lóyún. Let bygone be bygone. It's up to the Igbos if they want the bygones to be bygone and collaborate with them láti dojú ogun kọ Yorùbá. But mo doubt ẹ. I think I trust the Igbo. Bó jẹ́ díẹ̀ báyìí, mo sì trust some of them, not all. The same way you don't have to trust all Yoruba, but few or some of us, we are trustworthy. President Tinubu was packaged and sold to us based on religious line. Wọ́n package Tinubu and was sold to them based on religious line. Oh, wow, fine. Ta ló package Tinubu fún yín? So the only thing that can confuse you is religion. No, ṣe fẹ́ Islamize Nigeria ni? Tinubu was packaged and sold to you based on religion, and you bought it. It was sold. Then why did you buy it? To the extent pẹ̀lú sí Muslim Muslim tickets. Now, ara àwọn mufti tí wọ́n ń bọ̀tà, àwọn many people tí wọ́n ń bọ̀tà condemning the Christians. If they can sold Tinubu to you based on religious line and you bought it, ah, mona dey enjoy and dey go now. Ẹ máa gbádùn ẹ lọ ní sẹlẹ̀ńkẹjọ. Ẹ̀yin èèyàn mi, tó bá ń kílí ẹ̀, tẹ bá ń like bó ṣe ń lọ pẹ̀lú wọn yẹn, wọ́n wá ké síta. President Tinubu was sold to you, okay, based on religious line. If truly lóòótọ́ lẹ bẹ̀rẹ̀ ẹ believe nínú religion yín, then why do you want to go to the Igbos tẹ pè ní infidel? Ṣé kìí ṣe pé àbòsí, mọ̀nàfìkì, kèéta, ìlara lẹ fẹ́ ṣe? And the Igbos colliding with you, ṣé kìí ṣe pé ó mean pé the Igbos will be sitting on the gunpowder? Àbí ṣé gun ni? It will be a bomb powder tí wọ́n bá collide pẹ̀lú yín, because maybe àwọn Igbo wọn láti gbogbo wọn láti di Muslim for them láti ṣe kíni, láti jẹ́ kẹ́ kán survive Nigeria. Because you even there was a video tí mo play lórí page mi when lára àwọn olórí àwọn Haúsá sọ wípé and a Muslim incompetent, a incomplete, competent in, mi ò gbóyìnbó, an incompetent Muslim worth more than millions of competent non-Muslim. An incompetent Muslim, that's one incompetent, that's ẹni tí ó wà competent tó bá ti jẹ́ mùsùlùmí, ó ló worth more than millions of competent èèyàn tí ó bá ti ń ṣe Muslim láti rule Nigeria. So why are you guys shouting Tinubu must not go anywhere? Tinubu will be there. Baba, ẹ continue, continue your job. Ọlọ́run máa bá yín ṣe títí tí wọ́n máa fi gba Yorùbá nation tiwa. So now you are ẹ kàkà délẹ̀, and now nothing is working, and now nothing is working. Then how does that concern us? Now wọ́n wá gbé pé Tinubu must go. Tinubu New Year gift. Despite claiming that the Port Harcourt refinery is now working, Tinubu New Year gift ni pé kó máa ra epo ní ₦1,200. Ẹ ti gbọ́ èyí tí wọ́n fi sí báǹkì nísìn. Tẹ́ bá ti ń sanwó ní báǹkì, tí 1 million bá wà àkáǹtì ẹ̀, 950,000 ló máa gbà. Tí 1,000 bá wà àkáǹtì ẹ̀, bóyá 950 ló máa gbà.
Èlé náà ra epo nísìnyí? 1,200. Tax wa ní kí ló ṣubú tẹ̀hún. You have to pay it now. Every ìjọba tó bá ti wá sí Nàìjíríà náà máa gbé tiwọn wá. When Buhari was saying Operation Crocodile Dance, Operation Python Dance lórí àwọn ọmọ Ìgbò tí wọ́n ń pa wọ́n nífọ̀nà fòrò tí wọ́n ń pa wọ́n, tó láwọn tó ní kó lọ mú Sunday Igboho sínú ilé, tó ní kó lọ pa Sunday Igboho, you guys were coming out, you were dancing, you were relaxing, you were happy. Did you say anything then? Ṣé ẹ sọ anything ní all these Hausas? Did you say anything? No. When Nnamdi Kanu was apprehended, ṣé wọn apprehended about kidnap ẹ̀ from Kenya to Nigeria and tí wọ́n lọ jù sẹ́wọ̀n up to date, did you guys say anything? Ẹ sọ nǹkan kan nígbà tó gbé Nnamdi Kanu sẹ́wọ̀n. Wọ́n lọ lé Sunday Igboho, kí lẹ sọ? Ẹ sọ nǹkan kan. Wọ́n pa Jùmọ̀kẹ́, kí lẹ sọ? Ẹ sọ kankan. Wọ́n pa Adé Orí Ọ̀kìn, did you say anything? No, you keep muted. And how does that concern us now? How does that be our problem now? You see all those Yoruba people tí wọ́n protest, Tinubu must go, problem tí wọ́n ní ebi ń pa wọ́n o, àwọn náà ní ìṣòro tìyẹn. Yorùbá nation, this is where I come in. Ọmọ wa ní Tinubu o. You think I am campaigning for Tinubu? Onílàákàyè nìkan ní ṣó tèmi léyìí. Èmi lẹ́ni tí mo fẹ́ bá jà, mi lẹ́ni tó ń bá mi jà, mi lẹ́ni tí mò ń bá jà, ṣùgbọ́n olóye nìkan lọ̀rọ̀ mi lè yé. If you protest Tinubu must go, àwọn tó ní ká join ní wọn nísìn, because wọ́n kọ́ síbi bíi. Let me read it out for you. Nísùúrù, nísùúrù. Bọ́yẹ kọ́ síbi bíi, wọ́n ní Àgbàlagbì African Keshiro of Lagos is here and I will start with the nice Adigun music. Gbàmúgbàmù, jìgìjìgì, ó lè gẹṣin, mo lè gẹṣin nínú mi, ọ̀run yàbọ̀, kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan. So tó máa gẹṣin nínú wọn, Keshiro of Lagos, wọ́n ní orin nice làwọn fi wọlé. Gbámúgbámú, jìgìjìgì, ọ̀run yàbọ̀, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Ẹ lè gẹṣin nínú wọn, inú tí wọ́n nìyẹn. Inú tèmi kéré, yìí ò lè gẹṣin bẹ́ẹ̀. We all need to unite in the struggle for a better course of history in Nigeria. Tinubu must go. Ọmọ Yorùbá ni wọ́n, Keshiro of Lagos, wọ́n ní Tinubu must go. So we all need to unite together for the history. Ẹ fẹ́ gbọ́ sà, èmi Yorùbá wuyì, mi lè sọ àwọn míì o. I am not gonna unite with you to say Tinubu must go. If Tinubu go, ta ni mo mọ̀ tẹ́ ń gbé bọ̀? If there is any protest, tèmi Yorùbá wuyì wọ́n máa bá wọn join. Á jẹ́ protest. No, we are not even protesting any protest. If you are a Yoruba nation, don't join. We will rally. Our rally will continue for Yoruba nation ni. Our there is something like Tinubu must go. Tinubu must stay. Tinubu must be there. We no protest for any Tinubu. No, Tinubu must go. Tinubu must be there. Ẹ ò tó bẹ́ẹ̀, tó bá rí báyìí, ẹ gbọ́n tá à ń sọ pé Yorùbá nation ni last solution. Ẹ kàkà síwájú. I knew that my Yoruba people and the runners can't bear this for long. Oh wow. So ẹ lè bear it for long. The Yoruba people cannot bear it for long. Okay, let's wait and see. Gbàtà ń pariwo pé wọ́n ń pa àgbẹ̀ lóko, ebi ń pa wá, tẹ̀ ń pariwo sí ṣáwọn ọmọ Ìgbò pariwo ebi ń pa wọ́n? They safeguard and protect their territory. Wọ́n dúró sí territory wọn, wọ́n protect ẹ̀. Nothing go happen and nothing ever happen. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin lẹ ń tako Yorùbá nation, ẹ̀yin lẹ ń wo ibi tí Yorùbá nation máa gbà. Ẹni bó la fẹ́ gbà, bó la fẹ́ dúró sí. Ah, mọ́nà dey face am o. Ẹ kọjú sí kẹ́ máa jẹ́, ẹ máa àjẹpẹ́ ni, ẹ jẹ́ pẹ́. And Tenibegi Lójú 202 said, "A typical Igbo man will always find his way, but a typical Hausa man can adapt to any situation and endure. But my people can't. Tinubu has lost his face in the southwest. Quote me." Tenibegi Lójú 202. Tinubu has not lost his face, you. He should be there. So an Igbo man will always find his way. A typical Igbo man. Oh, that is why you guys find your way. Láti protect you. Àwọn Igbo find the way wọn láti protect ọ̀dọ̀ wọn. And Hausa will adapt.
Haúsá ń tàn yín ni. If you think they will adapt to any situation, then why tí wọ́n lọ kọ lẹ́tà sáwọn àwọn ọmọ Ìgbò wípé káwọn jọ pawọ́pọ̀ ń sin láti lé Tinubu lọ? And you said that Tinubu has lost his face in Southwest, in the Southwest. Ní face lọ́dọ̀ àwọn tani àti tani níwájú tani? Ẹ gbàgbé, let Tinubu continue. Àbẹ́yìn Yorùbá Nation, ṣé kí Tinubu continue àbí ká protest Tinubu must go, kí Shettima bọ́ síbẹ̀? Even if Tinubu is not doing anything to us and we don't even expect anything from him, tó bá ṣe ní tó bá favour Yorùbá, people will say it's a mistake, but I will say it's a miracle if Tinubu, because lórí seat tí wọ́n wà yẹn, ah ah, àfikún máa tí ì débẹ̀ ni. To me, I will say it's a miracle o. It's a miracle working God. It's a miracle working God. It's the Alpha and Omega. It's a miracle working God. Yoruba, Hausa, Igbo and the others, the time is now to end this criminality structure, which is bad leadership. Nigeria deserve better than the APC and the Chief Tinubu. The time is now. Níwájú àwọn ta ni? Nigeria deserve better than the APC and Chief Tinubu. Definitely, ẹ ṣì ń preach politics fún wa ni. I know. Even before I read this, I know it's all about politics. So we should chase Tinubu away and APC ẹgbẹ́kẹ́gbẹ́. So èwo ló better nínú gbogbo yín? Ọmọ rẹ̀ èwo ló wà nínú ìbọn? Gbà tí PDP ṣe, kí la mú bọ̀ bẹ́ẹ̀? Nígbà tí APC ṣe, kí la mú bọ̀ bẹ́ẹ̀? LP Obi tó jáde, Obi tẹ́rẹ́rẹ́ǹte, ṣé kò ṣe governor rí nílùú ẹ̀ ni? Ìlú ẹ̀ tó ti ṣe governor, ọ̀nà mélòó ló tún ṣe? Free school mélòó ló wà nílùú ẹ̀? Free health care mélòó ló wà nílùú ẹ̀? Ààyè tó fi ilẹ̀ fáwọn arúgbó dà láti máa gbowó? Àwọn pensioner ńkọ́? Ààyè oko pé ó yá, farmland ní bí ìlú ṣe lè ní sí káwọn èèyàn ìlú ẹ̀ máa rí oúnjẹ jẹ, ayé ẹ̀dà. Ẹ yé máa tàn wá, ẹ má tàn wá mọ́, bèbí ti ṣẹ́jú. Right now, Nigerians, hit the streets and fear not. I hope you will bring out your children to hit the streets and fear not. A day will come when Nigerian masses from north and south, Muslims and Christians, and the animists will emerge as a force to protest. As a force, they will emerge as a force to progress and unity and kick against rigging, corruption, and the tyranny. Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló sọ bẹ́ẹ̀. And the time is now. Yes, Bàbá ti sọ̀rọ̀. He said, a time will come, a day will come when Nigerian masses from the north and south, the Muslims, the Christians, the animists will emerge as a force of progress and unity and kick against rigging, corruption, tyranny. Yes, a day will come where Nigerians will emerge on that journey, where you guys will come out in your masses for the progress and unity of Nigeria, against rigging, against bad leadership. Now tell me, which of these leaders, àwọn olórí ta ní nísìn is not corrupt? Ẹni pé no, you need to tell us now. Even tó máa ní ọ̀rọ̀ àgbà tó bá ṣe lówùrọ̀, àṣẹ lọ́jọ́ alẹ́. We are waiting, but my prayer ni pé, àdúrà tèmi ni pé kí Elédùmarè kó jẹ́ favour fún àwa Yorùbá nation láti gba ilẹ̀ wa, láti dá dúró, because Nigerians sìn ẹ fẹ́ protest against Tinubu. Ayé Buhari, protest mélòó lẹ ṣe? Ṣé Tinubu, Buhari ò lọ́dún 8 ẹ̀ pé bẹ́ẹ̀ ṣe wá ń protest tó láyé Buhari? Ṣáwọn ọmọ àwọn Haúsá protest o tí wò pé ń support Tinubu? Problem tiẹ̀ nìyẹn.
Ọ̀rọ̀ tèmi, ọlọ́gbọ́n ló máa yé, olóye ló máa yé. Tó bá bẹ̀rẹ̀ sí ní protest, àwa ọmọ Yorùbá, I will not say ọmọ Yorùbá àtàtà kan, ọmọ Yorùbá nation àtàtà kan gbọ́dọ̀ join ní wọn. Opinion tí yín nìyẹn. Opinion tèmi ni wípé èmi, if I am in a situation láti protest with them, I will not come out to protest against Tinubu. Omi wípé why? Ẹ why náà ni wípé mo sọ fún wọn kí Tinubu tó débẹ̀. Why nìyẹn. Mo sọ fún wọn pé jẹ́ ká pawọ́ pọ̀, ká dìde pé òmìnira Yorùbá la fẹ́. Wọ́n lọ́mọ ẹni òṣèlú bẹ̀bẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Fine and good. Ọlọ́run ẹ̀ bá wa ṣe ipò ọmọ wa tó ṣèdìbò pàǹpà, òun ló débẹ̀ tó túbọ̀ ẹ̀rí bó ṣe rí. Ẹ àbínú sí i, ṣe bọ́mọ wa ni. Bàbá wa Professor Banji Akíntóyè ti sọ̀rọ̀, wọ́n ní Yorùbá nation tá a fẹ́, àkínṣe ọ̀tá Tinubu. So if we are not ọ̀tá Tinubu, then why do you want me to go and join them and protest? Àwọn àkínṣe ọ̀tá fún Tinubu, the same way tá kì í ṣọ̀tá Buhari, bó tẹ̀ yẹ pé ó fẹ́ pa wá. Then why tá máa jọ̀tá Tinubu nísìn tó jẹ́ ọmọ tiwa tó ṣèlú bẹ̀bẹ̀ rẹ̀? Kó máa lọ bẹ́ẹ̀, kó máa goes. Èyí tẹ́ bá jẹ́ olóṣèlú, ẹ bọ́ tẹ́ bẹ̀rẹ̀ sí ní protest. Ṣùgbọ́n èmi, Yorùbá Wuyì lórúkọ tèmi, mi ò sọ pé mo lè protest. Abẹ́yìn fẹ́ protest after what Ọba Akintoye said, after what Olóyè Sunday Igboho said, wípé wọ́n ti bà ìlú yẹn jẹ́, Buhari ti fọ́ ìlú yẹn lójú kó tó di pé Tinubu débẹ̀. Tinubu náà débẹ̀, speaker ẹ̀ bọ́ta, kí ló sọ? Ó ní kòròfo làwọn bá Nàìjíríà. The same thing tí speaker Buhari náà sọ nìyẹn, pé kòròfo làwọn bá Nàìjíríà. Kòròfo ní Buhari bá. Ó dẹ̀ lu ọdún 8. Buhari tó ní màálù 15, ọmọ bẹ̀rẹ̀ sí ní gun private jet. Kòròfo dẹ̀ náà bá. Kòròfo náà bá Tinubu náà bá. Àbá Tinubu náà ń lò lọ nìyí o. Àmọ́ iye ọdún táwọn náà máa lò. I am very sure pé pressure ti wà báyìí. Táwọn náà bá tún kú òǹbẹ̀ tẹ́ni ká ní Tinubu must go. They are all pretending for us. Àwọn ò mọ̀ káwọn pé táwọn bá wọn pé bí Nàìjíríà ṣe rí nìyẹn ni, àwọn ò ní débẹ̀, and they will still fight for second time. Tẹni tó ń parọ́ fún Obama, ẹni tó ń parọ́ mọ́ lọ́kàn ẹ̀ pohun tó ń tán lọ́dún eégún, ọmọ aláàgbà àfọwọ́ràkàrà láti fi jẹ̀kọ. Ọmọ aláàgbà fowóràkàrà láti fi jẹ̀kọ. Ohun tó ń tán lọ́dún eégún, ẹ mọ̀ kó máa tán. Wọ́n ní kòròfo làwọn bá. Ẹ jẹ́ ká máa wò tọ́nà báyọ̀ bá Tinubu lọ́dún 4 tán. Wọn ò tí ì lò tán sí gan, ti ń plan 2027 election kalẹ̀. Gbàtà àwọn labour jáde gbọ́ níjọ́wọ́ tí wọ́n ń protest tọ́lá àwọn máa strike, kí ni Tinubu sọ fún wọn? Ó ní kí wọ́n ní sùúrù, káwọn jọ sọ kó kúnná, tàbí kí wọ́n dúró de 2027 election, kí wọ́n elect ẹni tó bá wù wọ́n. Ṣé tán? Wọ́n ti ń plan election 2027 kalẹ̀. Tinubu ìpọ́dún kan o, May 29 ló ṣẹ̀ṣẹ̀ máa pọ́dún kan. May 29, 2023 náà dórí oyè. Wọn ò tí ì pọ́dún kan ní 2024 yìí. May 13 la wà yìí. Wọ́n dẹ̀ ti ń plan 2027 kalẹ̀. And later they will say, "I don't know pé bí Nàìjíríà ṣe rí, Nigeria is empty, I wouldn't have go there." And they will make, they will make, they will suck, they will do everything. Gbogbo ọmọ Nàìjíríà wọ́n tó kété bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ ló máa mú. Nigeria and Nigerians are two different things. Nigeria ó ti pé 63 years. October ló máa pé 64. Yet Nigerians are crawling. Àwọn ọmọ Nàìjíríà, wọn ò tí ì dìde rìn. Nàìjíríà fún ara ẹ̀ ti pé 63 years, ó ti lé 63 years báyìí, ṣùgbọ́n àwọn Nigerians, wọ́n sì ń rákò ni, wọ́n sì ń rákò ni, wọn ò tí ì dìde rìn. Ẹ wá ní ká protest, ká mẹ́lòmíì, ojú everybody máa bó. Yorùbá Wuyì lórúkọ tèmi o. Yorùbá Wuyì lèmi ń jẹ́. I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ jọmọ lọ yọlẹ́yẹ tí ò pé méjì. Àbẹ̀ní lèmi, ọmọ tí ò ṣe é pààrọ̀, wọ́n máa pààrọ̀ tèmi. Wàá déwájú federal government tí ó tó bá sign sí ajé, wàá déwájú Elédùmarè. Bẹ́ẹ̀ ni, Yorùbá Wuyì lórúkọ mi. If you have not subscribed to my YouTube channel, What are you waiting for? Ẹ tẹ subscribe button yín lẹ́gbẹ̀ẹ́ kan, kẹ́ wá tẹ notification bell yín. Tàbá ti mú wa, ẹ máa máa rí. Ẹ̀yin tẹ́ bá ti download Tap Tap Send app tàwọn fi ń send owó, dollar is now 1,400, almost 1,500 lórí Tap Tap Send, TAPTAPSEND. Ẹ lọ download ẹ, lọ promo code mi, Abiola TTS, ABIOLA TTS. Ẹ má fi Yorùbá wuyì sí o, tó mú ní ẹ lo èmi mò ń já Abiola, Abiola níyà tó bá sọ mí. TTS, that's Abiola Tap Tap Send. First transaction yìí, kódà kẹ́ send $1, ẹ gba $10 lọ́fẹ̀ẹ́. À ń ṣe dọ́là, à ń ṣe pound, à ń ṣe euro, à ń ṣe gbogbo owó là ń ṣe. Aṣẹ́wó ń kí yín o, aṣẹ́wó Tap Tap Send rè. Ṣẹ́yìn fẹ́ bọ́ta lọ protest? Ẹ bá wa kọ sí comment section. Ṣẹ́yìn ò ní bọ́ta protest? Ẹ bá wa kọ sí comment section. Bẹ̀tí rally wa bá bẹ̀rẹ̀, Yorùbá Nation rally, kí gbogbo wa bọ́ta ká lọ ṣe rally. Tinubu náà ti sọ pé we have free kíní kan of speech, freedom of speech. Èyí ò gbóyìnbó pressure tiwa. Ẹ jẹ́ àlọ́. God bless you. See you on my next show. Thank you. Bye bye.